Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa sọ fún wa nínú Suratu Ali Imran aya 102.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Ọlọ́run ọba ní mo pé gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ páyè mi Ọlọ́run ọba ní ti pàápàá pípáyà mi, ẹ sì gbúdọ̀ kúrò nílé ayé yìí àyàfi kẹ́ ẹ jẹ́ olùgbàgbọ́ òdodo. Ẹ rí i pé nínú àyà yìí, nǹkan méjì gbòógì lọ́lọ́run ọba sọ fáwọn tá a jẹ́ olùgbàgbọ́ òdodo. Àkọ́kọ́, òun náà ni ìpayò òun Ọlọ́run ọba Allah. Ẹlẹ́kejì, òun náà ni challenge tọ́lọ́run ọba fún wa pé ẹ gbúdọ̀ kúrò nílé ayé o, àfi kó jẹ́ sí pé orí Ìsìláàmù náà lẹ́ẹ̀kú lé lórí. Nǹkan àkọ́kọ́, òun náà wá ní tá a fẹ́ bára wa sọ̀rọ̀ nípa rẹ̀ níjòkólẹ̀ yìí, òun náà ni at-taqwa, ìpayọ̀ Ọlọ́run ọba Allah. Ẹ̀rí ìpayọ̀ Ọlọ́run ọba yìí, kí ló dé tó fi já sí pé Ọlọ́run ọba tẹnumọ́ púpọ̀ nínú Al-Qur'an al-Karim? Ọlọ́run ọba tẹnumọ́ ní tìtorí àwọn àǹfààní tó ń bẹ ń bẹ fún wa ni o. Ọlọ́run ọba tẹnumọ́ ní tìtorí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó ń bẹ ń bẹ fún wa. Àmọ́ síwájú ká tó bọ́ sínú àwọn àǹfààní tó ń bẹ níbi ká páyọ̀ Ọlọ́run ọba Allah, kí ni ìtumọ̀ páyọ̀ Ọlọ́run ọba yìí gan? Ìpáyọ̀ Ọlọ́run, òun náà ni ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba Allah. Ìtọ́lọ́run ọba bá fi pa wá láṣẹ, ká jẹ́ni tí ó máa tẹ̀lé. Ìtànàbí sallallahu alaihi wasallam bá fi pa wá láṣẹ, ká jẹ́ni tí ó máa tẹ̀lé, torí pé àṣẹ Ọlọ́run ọba òun làṣẹ tánàbí sallallahu alaihi wasallam bá mú wá fún wa. Torí pé Ọlọ́run ọba ti sọ fún wa nínú Suratul Najm, Ọlọ́run ọba ní wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Anábì sallallahu alaihi wasallam iṣẹ́ ni tí máa ń sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu o. Gbogbo ń tà nẹ́bì bá sọ, ìntọ́lọ́wọ̀n ọba fẹ́ kó sọ náà ló sọ. Ìntọ́lọ́wọ̀n ọba ṣe lófin, òun náà lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún yín. Bákan náà, lára àpáyọ Ọlọ́run, orígun kejì, òun náà ní ká jẹni tí ó máa jìnnà sí ntọ́lọ́wọ̀n bá bá ní ká jìnnà sí, àbí ntánàbí wa Muhammad sallallahu alaihi wasallam bá ní pé ká jìnnà sí. Lábẹ́ eléyìí, yóò jẹ́ kó yé wa in tó ń jẹ́ ìpayọ̀ Ọlọ́run ọba Allah, kí wọ́n láwọn àǹfààní tó ń bẹ ń bẹ tó fi jásí pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ìmọ̀ para rẹ̀ fún wa nínú Al-Qur'an al-Karim. Àkọ́kọ́ nínú àwọn àǹfààní tó ń bẹ fún wa lára ká páyọ̀ Ọlọ́run ọba, òun náà ní pé á jẹni tí Al-Qur'an al-Karim tí ó wúlò fún, á jẹni tí Al-Qur'an tí ó jẹ́ ìmọ̀nà fún. Ẹgẹ́ bọ́lá wọn bá ṣe sọ fún wa nínú Suratu Al-Baqarah, Ọlọ́run bá sọ yí pé dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Ọlọ́run bá ní Al-Qur'an tẹ́rí yẹn, kò sí èméjì nínú rẹ̀ o. Al-Qur'an yìí sì rè, ìmọ̀nà ló jẹ́ fún àwọn tí wọ́n bá jẹ́ àwọn olùpáyọ̀ Ọlọ́run ọba Allah. Olùpáyọ̀ Ọlọ́run ọba, àwọn Al-Qur'an ó jẹ́ mọ̀nà fún o. Tí wọn náà bá fẹ́ jẹ́ni tí Al-Qur'an ó jẹ́ mọ̀nà fún, yá máa bẹ nínú àwọn ẹni tí wọ́n páyọ̀ Ọlọ́run ọba Allah. Bákan náà, lára àǹfààní tó ń bẹ fún wa nínú ká páyọ̀ Ọlọ́run ọba Allah, òun náà ní pé ìpáyọ̀ Ọlọ́run ọba yìí sábàbùn lil falahi fi dunya wal akhirah, in tó máa ń jẹ́ kéèyàn ó succeed nílé ayé ń bíbáyìí àti lọ́run alkiyama ni o. Tó bá ń wá success, padà sínú ìmọ̀ páyọ̀ Ọlọ́run ọba Allah, máa tẹ̀ láṣẹ Ọlọ́run, máa jìnnà sí tọ́lọ́run ọba bá ní ká jìnnà sí, wàá rí pé wàá succeed náà ni. Ẹgẹ́ bọ́lọ́run ọba ṣe sọ fún wa nínú Suratul Baqara àyà ẹlẹ́karùn-ún, Ọlọ́run ọba ní wa ulaika humul muflihun. Ọlọ́run ní àwọn tá a pè ní àwọn olùpáyọ̀ Ọlọ́run ọba yìí, àwọn náà ni wọ́n jèrè láyé ń bí, tó bá tó di lọ́rùn alkiyama, àwọn náà lẹ́ni èrè, àwọn náà lẹ́ni èrè. Ẹ̀rí pé Ọlọ́run ọba sọ fún wa nínú Suratu Al-Baqara yìí bákan náà, àyà 183, Ọlọ́run ọba ní wattaqullaha la'allakum tuflihun. Ọlọ́run ọba ní ẹ páyè mi Ọlọ́run ọba ọ̀ ní tìtorí pé kẹ́ lè bá a jèrè, torí ẹ̀ làwọn Ọlọ́run ọba ṣe ní kẹ́ páyà wa. Èrè yìí kìí ṣèrè ilé ayé nìkan ọ̀, tó bá páyà Ọlọ́run wàá jèrè láyé, tó bá tún di lọ́run alkiyama, nínú àwọn ẹni èrè tó ní wàá máa bẹ.
Lára àǹfààní tó ń bẹ fún wa ń bí ká páyọ̀ Ọlọ́run Ọba Allah nìyẹn o. Bákan náà, lára rẹ̀ òun náà ní pé téèyàn bá jẹ́ni tí ó páyọ̀ Ọlọ́run Ọba Allah, Ọlọ́run Ọba ó máa là níbi gbogbo òfin pinpin ayé yìí. Gẹ́gẹ́ bọ́lọ́run Ọba ṣe sọ fún wa nínú Suratu At-Talaq, ayé ẹlẹ́kejì àtẹlẹ́kẹta, Ọlọ́run Ọba ní wa man yattaqillaha yaj'al lahu makhraja. Gbogbo ẹnikẹ́ni tó bá páyọ̀ Ọlọ́run Ọba Allah, Ọlọ́run Ọba ó máa ṣínà fúnrú ẹni bẹ́ẹ̀. Bọ́nà bá fẹ́ dí, ọ̀nà ní dímọ́ gbogbo ẹni tó bá páyọ̀ Ọlọ́run Ọba Allah. Wa yarzuquhu min haythu la yahtasib. Ọlọ́run Ọba ẹlẹ́dàá wa yóò tún máa ṣe àrísìkí fún gbogbo ẹni tó bá jẹ́ olùpáyọ̀ Ọlọ́run Ọba lọ́nà tí ò lérò. Lára àǹfààní tó ń bẹ fún wa ń bí ká jẹ́ olùpáyọ̀ Ọlọ́run Ọba nìyẹn o. Lára àǹfààní tó ń bẹ fún wa ń bí ká jẹ́ olùpáyọ̀ Ọlọ́run Ọba nìyẹn o. Ọlọ́run Ọba ó máa lànà fún gbogbo ẹni tó bá páyà rẹ̀. Ẹ̀wọ̀n pàwọn Yorùbá máa ń sọ yí pé kò sí bó ṣe lè wù kó rí, ọ̀nà ò ní dí títí kí abẹ́rẹ́ ó mọ́ kọjá. Gbogbo ẹni tó bá páyọ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba ó máa là wọ́n níbi gbogbo òfin pinpin ayé yìí ni. Torí ẹ̀, páyọ̀ Ọlọ́run Ọba Allah. Bákan náà, lára àǹfààní rẹ̀ tọ́lọ́run Ọba sọ bí ayé ẹlẹ́kẹta yẹn, òun náà ni pé wa yarzuquhu min haythu la yahtasib. Ọ̀nà tí ò lérò, Ọlọ́run Ọba ó máa ṣàrìsìkì fún. Ọ̀nà tó lérò náà, àrìsìkì ó máa gbàbẹ̀ náà wọlé fún. Ṣé wọ́n náà ń fárísìkì lọ́dọ̀ Ọlọ́run? Ṣé wọ́n náà ń fẹ́ ọ̀nà àbáyọ sọ́rọ̀ rẹ̀? Jẹ́ni tó páyọ̀ Ọlọ́run Ọba Allah. Bákan náà, lára àǹfààní tó ń bẹ fún wa níbi ká páyọ̀ Ọlọ́run Ọba Allah, nínú ayé ẹlẹ́kẹrin nínú Suratu Talaq yẹn, Ọlọ́run Ọba sọ yìí pé wa man yattaqillaha yaj'al lahu min amrihi yusra. Gbogbo ẹnikẹ́ni tó bá páyọ̀ òun Ọlọ́run Ọba Allah, òun ó máa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ó máa bọ́ sí rọrùn. Ẹ rí i pé gbogbo ẹni tó bá páyọ̀ Ọlọ́run Ọba Allah, ìrọ̀rùn lọ̀rọ̀ wọn máa ń já sí. Torí ẹ̀, tí wọn náà bá fẹ́ kọ́rọ̀ rí ó máa já sí rọrùn, jẹ́ni tó páyọ̀ Ọlọ́run. Kí ló dé tó páyọ̀ Ọlọ́run gan? Ṣé o fẹ́ kí ìnira rí ó máa lékún nira ni? Tó bá ń fẹ́ rọrùn, páyọ̀ Ọlọ́run Ọba Allah. Ọ̀rí pọ́lọ́run Ọba ẹlẹ́dàá wa yóò ṣàlékún rọrùn fún ọ náà ni. Bákan náà, lára àǹfààní tó ń bẹ fún wa níbi ká páyọ̀ Ọlọ́run Ọba Allah, òun náà ní pé á tàtàrà pa páyọ̀ Ọlọ́run, á rí ìfọ ẹ̀ṣẹ̀ wa mọ́. Gbogbo àwọn tó jẹ́ ẹ̀ṣẹ̀ wa tá a fi ṣe Ọlọ́run Ọba Allah, Ọlọ́run Ọba ó fọ́ ọmọ fún wa o. Gẹ́gẹ́ bọ́lọ́run Ọba ṣe sọ fún wa ní Suratu Talaq yẹn, ayé ẹlẹ́karùn-ún, Ọlọ́run Ọba ní wa man yattaqillaha yukaffir anhu sayyi'atihi. Ẹnikẹ́ni tó bá páyọ̀ òun Ọlọ́run Ọba Allah, Ọlọ́run Ọba ó fọ gbogbo àwọn kùdìẹ̀kudiẹ irú ẹni bẹ́ẹ̀, yóò fọ́ ọmọ fún. Wa yu'dhim lahu ajra. Ọlọ́run Ọba ní òun ó tún wá jẹ́ kí ẹ̀san irú wọn kó máa pọ̀ sí i. Lára àǹfààní tó ń bẹ fún ìpayọ̀ Ọlọ́run Ọba nìyẹn o. Tó bá páyọ̀ Ọlọ́run, Ọlọ́run Ọba ó jẹ́ kí ládàá rí ó máa pọ̀. Gbogbo iṣẹ́ tó bá ṣe, táwọn èèyàn bá ń gba ládàá ẹyọ kan, ìwọ ó máa gba ládàá púpọ̀. Ní tìtorí kíni? Ní tìtorí pé wọ́n páyọ̀ Ọlọ́run Ọba Allah. Gbogbo iṣẹ́ tá à ń ṣe níṣẹ́ ìjọsìn, in tí ó mú wàkà rẹ̀sán tó pọ̀ wájú Ọlọ́run Ọba lórí rẹ̀, ìpayọ̀ Ọlọ́run Ọba ni o. Gẹ́gẹ́ bọ́lọ́run Ọba ṣe sọ nínú Suratu Al-Baqara àyà 102, Ọlọ́run Ọba sọ yìí pé walau annahum amanu wattaqaw lamathubatu min indillahi khayr law kanu ya'lamun. Ọlọ́run Ọba ní àwọn tí wọ́n jẹ́ àwọn Yahudi yẹn, tó bá jásí pé wọ́n bá mọ̀ ni, wọ́n bá gbà Ọlọ́run Ọba gbọ́. Tó ṣe wá gbọ́ Ọlọ́run Ọba gbọ́ yẹn, wọ́n tún wá páyọ̀ Ọlọ́run Ọba máa, wọn bá mọ̀ yí pé ẹ̀san tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, òun ló lóore ju gbogbo nǹkan tí èèyàn máa ń retí lọ́dọ̀ àwọn ọmọ èèyàn lọ. Torí ẹ̀, lára àǹfààní tó ń bẹ fún wa níbi ká jẹ́ni tí ó páyọ̀ Ọlọ́run Ọba nìyẹn o. Lára àǹfààní bákan náà, òun ni pé gbogbo ẹnikẹ́ni tó bá páyọ̀ Ọlọ́run Ọba Allah, àtúbọ̀tán wọn ó dáa. Ẹni tó bá páyọ̀ Ọlọ́run Ọba Allah, àtúbọ̀tán wọn ó dáa. Ṣé wọn náà ń fàtúbọ̀tán dáadáa? Yà páyọ̀ Ọlọ́run Ọba Allah. Ẹgẹ́ bọ́lá wọn bá ṣe sọ fún wa ní Suratu Taha àyà 132, Ọlọ́run Ọba ní wal aqibatu littaqwa. Àwọn tí wọ́n látúbọ̀tán dáadáa, àwọn náà ni àwọn ẹni tí wọ́n bá páyọ̀ wọn Ọlọ́run Ọba Allah. Pabambari àǹfààní tó ń bẹ fún wa nínú ká páyọ̀ Ọlọ́run, òun náà ní pọ́lọ́run Ọba ẹlẹ́dàá wa yóò san wá lẹ́san pẹ̀lú àlìjẹ́nà. Kò sẹ́ni tí ò fẹ́ àlìjẹ́nà nù wa o, àbí wò fẹ́ ni? Tí wọ́n náà bá ń fẹ́, yá jẹ́ni tó páyọ̀ Ọlọ́run Ọba Allah, yá jẹ́ni tó páyọ̀ Ọlọ́run Ọba Allah.
Ọlọ́run Ọba sọ eléyìí láàyè tó pọ̀ nínú Al-Qur'an al-Karim. Lára rẹ̀, Ọlọ́run Ọba inna lil muttaqina mafaza. Àwọn ẹni tí wọ́n bá jẹ́ àwọn olùpáyọ̀ Ọlọ́run Ọba Allah, Ọlọ́run Ọba ní àwọn náà lẹni tí wọ́n jèrè tó pọ̀, èrè tó pọ̀ tí wọ́n ní ṣe o. Àwọn ni wọ́n jèrè aljanna, àwọn ni wọ́n jèrè aljanna. Ọlọ́run Ọba ní kul a'unabbi'ukum bi khayrin min dhalikum lilladhina ittaqaw 'inda rabbihim jannatun. Ọlọ́run Ọba ní ẹ jẹ́ n fún yín nírò nípa tó tóbi ju ẹ̀san ilé ayé yìí lọ, eléyìí tí ń bẹ fún àwọn ẹni tí wọ́n páyọ̀ òun Ọlọ́run Ọba Allah. Òun náà ní pé òun Ọlọ́run Ọba ó san wọ́n lẹ́san àlìjẹ́nà. Ọlọ́run Ọba ní mathalu alladhina, ayé eléyìí wà nínú suratu Al Imran, nínú suratu Muhammad. Ọlọ́run Ọba ní mathalu alladhina, mathalu aljannati allati wu'ida almuttaquna fiha anharun min ma'in ghayri asin. Ọlọ́run Ọba ní àpèjúwe àlìjẹ́nà eléyìí tá a ṣe lẹ́dẹ̀hùn fún àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn olùpáyọ̀ àwọn Ọlọ́run Ọba Allah, àwọn akérèmọdò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Eléyìí ń tọ́ka lórí pé àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn olùpáyọ̀ Ọlọ́run Ọba Allah, àwọn náà lọ́lọ́run Ọba pèsè àlìjẹ́nà kalẹ̀ fún. Ìwọ náà jọ́kan nínú wọn o, ní tìtorí pé kó o lè bá a là nílé ayé ń bíbáyìí, kó o tún lè là tó bá di lọ́rùn àkèyàmà. Abẹ́ Ọlọ́run Ọba Allah, nínú àwọn olùpáyọ̀ Ọlọ́run Ọba oníkọ́lọ́run Ọba kó mọ́sà ṣe nìkọ̀ọ̀kan wa. Orí ìpayọ̀ Ọlọ́run Ọba òun náà ní kọ́lọ́run Ọba kó mọ́sà jẹ́ ká kú lé lórí. Tá a bá kú sórí ìpayọ̀ Ọlọ́run, ìyẹn náà nípa kú lórí ìlànà Islam o, gẹ́gẹ́ bọ́lọ́run Ọba ṣe sọ fún wa yìí pé wala tamutunna illa wa antum muslimun. Ẹ̀ sì gbọ́dọ̀ gbà láti kúrò ní ayé yìí àyàfi kẹ́ ẹ jẹ́ olùgbàgbọ́ òdodo. Allahumma àti nufusana taqwaha wa zakkiha anta khayru man zakkaha anta waliyuha wa mawlaha biyadika alkhayru innaka ala kulli shay'in qadir. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.